Gbajúgbajà òṣèrébìnrin ní Ìyábọ̀ Òjó, ó mà ti parí ìjà pẹ̀lú ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) ìpínlẹ̀ Èkó àná tó ṣẹ̀ṣẹ̀ di ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, tó sì jẹ́ pé níṣe ni Ìyábọ̀ Òjó ló máa gba orí ẹ̀rọ ayélujára ẹ̀ lọ láti kí MC Olúọmọ kú oríire ipò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn án sí. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá tá a wáyé, the 9th of November 2024, ìní àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW ilẹ̀ Yorùbá iná dìbò yan MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ tí ó ṣojú ilẹ̀ Yorùbá tí ipò ààrẹ kàn fún ọdún 4, tó sì jẹ́ pé látìgbà náà ìlà àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti Afẹ́nifẹ́re náà ti ń kí MC Olúọmọ kú oríire. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ wípé Ìyábọ̀ Òjó táàrin wọn àti MC Olúọmọ ti dàrú débi pé wọ́n halẹ̀ mọ́ra wọn ní ọdún tó kọjá, èyí ló máa gba orí ẹ̀rọ ayélujára lọ tó sì lọ kí MC Olúọmọ pé ó kú oríire. Kódà ó tún ṣàdúrà fún un pé àgbéga àgbéga ńlá ni yóò máa bá ọkùnrin náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní MC Olúọmọ náà ló gba ibi tí Ìyábọ̀ Òjó tó ti kí kú oríire lọ, tóun náà sì lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe o, òun dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ rántí wípé lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá ń bọ̀, ó ní ìjà Ìyábọ̀ Òjó àti MC Olúọmọ lágbára nítorí pé MC Olúọmọ ń ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n tó jẹ́ wípé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party yún ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ó ní Peter Obi ní Ìyábọ̀ Òjó ló ń ṣàtìlẹ́yìn fún. Ọ̀rọ̀ yìí ló sì di wàhálà láàrin Ìyábọ̀ Òjó àti MC Olúọmọ, débi tí Ìyábọ̀ Òjó gba orí ẹ̀rọ ayélujára lọ tó ń pa MC Olúọmọ ní tọ́ọ̀gì, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé bí nǹkan bá ṣe òun, MC Olúọmọ àti ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ nígbà náà, Alhaji Abdulganiyu Oyedepo, ẹni tó pè yàn mọ̀ sí Koko Zaria, ìnìkan mú nítorí pé wọ́n ń lérí, wọ́n sì ń dúnkòkò mú òun nítorí pé òun ò tẹ̀lé olùdíje wọn tí í ṣe ààrẹ Bọ́lá Tinubu, tó jẹ́ pé Peter Obi lòun tẹ̀lé. Látìgbà náà ìní Ìyábọ̀ Òjó àti MC Olúọmọ ni wọ́n ti gba tìra wọn mọ́ o. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ló jọ àwọn èèyàn lójú nígbà tí Ìyábọ̀ Òjó tó lọ parí ìjà náà, tó sì lọ kí MC Olúọmọ kú oríire sórí ẹ̀rọ ayélujára, èyí tí ọ̀pọ̀ èèyàn kò tiẹ̀ lérò rárá àti rárá.